Hello Farouk, wàá kí ni gbogbo wèrè náà? Igbó tó mú wá fún lánàá, igbó yẹn ọ̀hán àìní náà. Ah, ah. Ṣé gbọ́ tó fún wíṣì délé wàá má bàa mi ṣe.
Ìgbàlà ọ̀fẹ́ la mú wá.
Ayé fẹ́
Tí Jésù fẹ́ jẹrẹ̀ ṣe ṣáàkì. Ìgbàlà ọ̀fẹ́ la mú wá o.
Èwo ló fún náà? Ẹ sáré pé mo wà lórí aago, ẹ ń lọ aago, kí ló ṣe? Ṣe alágo méjìlá wà ní ẹ dẹ́ láago kiri bẹ́ẹ̀ nípa wà ní Christmas.
Bẹ́ẹ̀ gbogbo ẹnu ẹ̀ sọ̀rọ̀. N tó máa ṣàánú ayé ẹ̀ bó ṣe ń gbègbè ayé ẹnu àdúgbò ẹ̀ kò tẹ́ mi lọ́rùn. Ṣé wọ́n nìkan ni? Bó o mú fún gbó lónìí, wàá gbọ́ mi lọ́la. What is wrong in you? Ayérayé òjìlẹ̀ fẹ́ òfẹ́rù láìsẹ̀ tó ń
Ẹ wá, mo respect yín ni o, mo respect yín. Tó bá jẹ́ lómi ló ṣe kí ni gbogbo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ tí bá fún yín gbé tọ́ mi, ẹ máa lọ lẹ̀ ní. Èwo ni wèrè gan?
Wàá fún díkínẹ̀ sí ń gbé tọ́ mi. Ìránṣẹ́ olóò fẹ́ gbẹ̀ṣẹ̀. Wọ́n á pa orúkọ ẹrẹ́ nínú ìwé ìyè tẹ́pọ̀ permanent marker ni wàá fi parẹ́. Kò ṣeé tún kọ.
Dey play.
Ó mọ̀ bàjẹ́, ó mọ̀ Èmi gbọ́rọ̀, mo gbọ́rọ̀ ẹ̀mí mímọ́, mo gbé wá báyìí pé kó mọ̀ bá parẹ́ sínú iná.
Dey play lórúkọ yín.
Dáníṣẹ́ àfihàn pàpàpà. Kó mọ̀ bá parẹ́ síbẹ̀. Ó sì ń ṣòṣì kiri, mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó ń tẹ fóònù.
Bàbá Adéọlá, ẹ fi mí lẹ̀ o.
Ó mọ̀ bàjẹ́ o. Ó mọ̀ bàjẹ́ o.
Ẹ fi mí lẹ̀ o.
Kí ni?
Máa wojú yín o.
Máa wojú ta ni?
Máa wojú yín o.
Tàṣtù gbogbo ara ẹ̀, ọkà tàṣtù sí gbogbo ara ẹ̀ fọ́ọ̀kì. Kí ló ń ṣọ̀kì ẹ?
Iná ni.
Iná ló ṣọ̀kẹ́ bí iná dẹ̀ sí máa gbé lọ́rùn àpáàdì náà nìyẹn tó o bá múra. Àdó bàjẹ́, mo ń bẹ̀ sọ̀rọ̀, ó ń tẹ fóònù. Ó bàjẹ́, ó bàjẹ́.
Ẹ yé gbà mí o.
Ní kíni?
Ẹ yé gbà mí o.
Tí bá gbẹ kọ́ nítorí ọ̀rọ̀ Olúwa mo fi gbá ẹ. Ayérayé ìjìnlẹ̀ fẹ́ ló rọ́ mi lágbára, mo lè fọ́ etí ẹ̀kọ́ sí ti. Àmújẹ ni mo ṣe gbé ni.
Ẹ fọ́ etí tèmi.
Kí ni?
Ìmọ̀ ẹ fọ́ etí tèmi.
Kí ló máa ṣe?
Èmi á dẹ̀ máa wò yín.
Kí ló máa ṣe? Kí ló máa Kí ló máa ṣe?
Ó yá, ẹ try ẹ̀ náà.
Kí ló máa
Ẹ wá dájà, èwo ni wèrè gan? Èwo ni wèrè gan? Ṣẹ́ṣẹ́ mo ti wò yìí. Kí ló ṣe yẹ sí èrè tẹ wọdún fẹ nínú òrùn ẹ já wèrè ni. Èwo ni wèrè gan? Kí lè gbé sínú bá gbò fò?
Mọ̀ tó bá di mi o, ayérayé mọ̀ ojú òní jẹ́ mọ̀ tó bá di mi o. Ayérayé ìjìnlẹ̀ fẹ́ òní dójú tiẹ̀ o.
Ṣẹ́ra yẹ yín, ṣẹ́ra yẹ yín, tọ́ílẹ̀tì ò lẹ́ ń gbé kiri.
Mo fi inú ṣúẹ̀tì ni.
Ẹ fi inú abẹ́ ń yàgbẹ́ kiri, ẹ ń yàgbẹ́ kiri, ẹ ráyè yín, ẹ ń yàgbẹ́ kiri.
Mo fi inú ṣúẹ̀tì Kí ló máa ń ṣe wọ́n ọmọ yẹn náà? Wọ́n bọ̀ ṣe àrà ìsìn mi torí mo preach ìjọba ọ̀run fún ẹ. Kí ló máa ṣe? Kí ló máa ṣe? What will you do? Do your work.
Ṣẹ̀rí òrùka tó wà lọ́wọ́ mi, tí bá fi gbá yín, tí bá fi gbá yín, àwùsù yìí là.
Ọ bí ẹ dá.
Ẹ máa kú tọ́ lẹ́nu.
Bóyá o rò pé ẹni tó ṣe gbaṣẹ́ ìránṣẹ́ lónìí ni.
Ẹ fi mí lẹ́wọ̀n.
Ní kí ni?
Ẹ fi mí lẹ́tì.
Alẹ́ òtàkìní fún.
Ẹ fi mí lẹ́tì. Ẹ fi mí lẹ́jọ́. Èwo ni wèrè?
Mo rò pé
Láyé láyé ẹ bá mi sòsì mọ́.
Inú mi ò ní kó bá mi.
Hello,
Ṣáàgì! Ṣáàgì ọ̀ ara mi máa ń gbọ̀n. Ara mi máa ń gbẹ̀ ṣàánú ayérayé ìjìnlẹ̀ fẹ́ o.